Hello, everybody. Yeah, welcome to my page, TIMOKSTARBOY REALITYTALKS TV. Yeah, I welcome you. Good morning, good afternoon, good evening. And for those people who are already sleeping, good night. I greet you at your location time. Fún àwa ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Ìgbò àti Haúsá, ẹ jẹ́ ká wo prógrámù yìí. Èmi ò ní sọ pé ọmọ Nàìjíríà, torí ọmọ Nàìjíríà olè ló wà ńbẹ̀. Olè ló bá dé. Orúkọ ẹrú ni. That is the name given to a slave. Láti kó wa lómi ọbẹ̀ jẹ. So ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa. Ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa. Ẹ jẹ́ ká gba ara wa lẹ̀. Ẹ jẹ́ ká gba ìlú wa lẹ̀. Ẹ jí lójú oorun yín. Ẹ tètè tají. Ẹ má sùn mọ́. Ẹ jí má sùn. Ẹ jí má sùn. Orin tá à ń kọ fún yín nìyẹn ní gbogbo ìgbà. Àwa dẹ̀ máa wá gẹ́gẹ́ bí promise tá make. Àwa ò ní, a ní give up, a ní back down, we not relent. Torí àwọn olórí burúkú yẹn wọ́n ti ń gbèsè wọn dé. Àwọn tó ń pera wọn lólórí, ọgbọ́n àti fẹ́ gbá yín lórí mọ́lẹ̀, ọgbọ́n àti fẹ́ lù yín ní jìbìtì. Òun náà yóò sọ pé àwọn máa shut down media, torí ó yé gbogbo wa, ó jọ yé wa ni. Èèyàn kan ò lè jẹ́ àwádé, èèyàn kan ò lè jẹ́ àwádé. Ó ti tó gẹ́ alùbàtà ń dárin. Ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa, ẹ jẹ́ ká dìde, ká dìde sí wọn, ká dìde sí wọn, torí wọn ò lè bà tiwa jẹ́, wọn ò lè bà tiwa jẹ́. Kí ni mo wí? Wọn ò lè bà ayé wa jẹ́. Àwa la máa bà ayé gbogbo wọn jẹ́. So fídíò mẹ́ta kan ni màá fi hàn yín sìn lórí title tá a kọ, Gbajabiamila and Bola Ahmed Tinubu regime, they are a liar and they are a deceiver. They are a liar and deceive organization. Bó ṣe jẹ́ nìyẹn. Ṣe mọ̀ pé àwa tá bá ti ń sọ̀rọ̀, a máa mẹ́rìí wá ni. So ẹ máa gbọ́ fídíò mẹ́ta, so ó máa yé yín dáadáa. Ẹ fi ọkàn bá mi lọ, ẹ fi ọkàn bá mi lọ lórí prógámù yìí. Àwa ò ń parọ́, so ẹ̀rí là ń mú wá kó lè yé yín dáadáa, kẹ́ mọ̀ pé wọ́n ti ń lò yín mọ́gbà, wọ́n ti fẹ́ lo ayé yín gbó, wọ́n tún fẹ́ máa lo tàwọn ọmọ yín náà mọ́. So ìyẹn náà la máa fi máa pariwo. Gbogbo tó ń sọ yẹn, àpò tiwọn náà ń sọ sí. Wọn ò lè gag wa. They will never try it over our dead body. Wọn ò tiẹ̀ lè try ẹ̀. Àwọn náà mọ̀ pé táwọn bá dán wò, wọ́n máa dán tán ni. Tó bá dán wò, wọ́n bá dán wò, masses máa come to them. They will just come in a multitude and fight back. So game tá ń gbà lọ lọ́wọ́ nìyẹn. So ẹ jẹ́ kí n kọ́kọ́ fún yín ní fídíò ìyálọ́jà yìí. Àwọn ìyá tó wà nínú ọjà, wọ́n ní gbogbo nǹkan ti wọ́n, ebi ń pa wọ́n, kò sépo, kò síná, kò sí nǹkan kan, gbogbo ẹ̀ high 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 level ló wà. So wọ́n dẹ̀ ti ń fún àwọn lọ́rùn jù. Ẹ jẹ́ kí n kọ́kọ́ play first video yìí ná. So a tún máa tẹ̀síwájú, ẹ máa bá mi ká lọ. Òun náà ni. Àwa la máa rẹ́yìn gbogbo yín, ẹ̀yin olórí burúkú tẹ́ni ẹ̀ ní létí ìgbọ́rọ̀ yìí, tẹ́lẹ̀ ní gbọ́ wa, tẹ́lẹ̀ ní gbọ́ wa, wípé ẹ̀ ní gbáriwo wa. Àwa la máa, in fact, anyway, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, a sì mẹ́yẹ bọ̀ lápò ni. Ẹ jẹ́ n play video yìí ná. Ó ní.
Tinubu, orí ibú ti kàn yín báyìí o, òṣì ti kàn yín o, ebi pọ̀ o.
Ṣé ti rí? Èpè náà gbéṣẹ́.
Epo tún wà àtúrẹ́pọ̀ ló ń bí. Bàbá gbọ́dọ̀ kọ́rí búyà sí sójú yín fọ́ ni.
Wọ́n dẹ̀ ń bẹ̀bẹ̀.
Dìríkà ráìsì 1213.
Dìríkà ráìsì, ṣẹ gbọ́?
Ẹ̀dẹ̀ ń bẹ̀bẹ̀ ṣé tipá ni?
Ọlọ́mọ mẹ́jọ mélòó ló
Sóyè ilé yín ni bàbá.
Ẹ bọ́lẹ̀ ń bẹ̀.
Ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀ o.
Wọ́n ní ẹ bọ́lẹ̀ ń bẹ̀.
Ẹ jẹ́ ọmọ kékeré ṣe eléyìí pọ̀. Ẹ tú wàhálẹ̀ Tinubu, èmi ló kàn.
Ẹ̀yin ló kàn, ó dẹ̀ ti kàn yín, orí burúkú ti kàn yín.
Gbèsè yìí pọ̀ o.
Ṣẹ gbọ́?
Tinubu, orí ibú ti kàn yín báyìí o.
Orí ibú ti kàn wọ́n.
Òṣì ti kàn yín o, ebi pọ̀ o.
Ṣẹ ti gbọ́?
Epo tún wà àtúrẹ́pọ̀ ló ń bí. Bàbá gbọ́dọ̀ kọ́rí búyà sí sójú yín fọ́ ni.
Wọ́n dẹ̀ ń bẹ̀bẹ̀.
Dìríkà ráìsì 1213.
Dìríkà ráìsì 1213,
Ẹ̀dẹ̀ ń bẹ̀bẹ̀ ṣé tipá ni?
Ọlọ́mọ mẹ́jọ mélòó ló
Sóyè ilé yín ni bàbá.
1200, 1300.
Ẹ bọ́lẹ̀ ń bẹ̀.
Ṣé ń gbọ́?
Ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ ọmọ kékeré ṣe eléyìí Pọ̀.
Ẹ gbóhùn sókè.
Ẹ tú wàhálẹ̀ Tinubu, èmi ló kàn. Gbèsè yìí pọ̀ o. Tinubu, orí ibú ti kàn yín báyìí o. Òṣì ti kàn yín o, ebi pọ̀ o. Epo tún wà àtúrẹ́pọ̀ ló ń bí. Bàbá, mo lẹ kórí ibú yà sí.
Kò sépo.
Sójú yín fọ́ ni.
No lie.
Dìríkà ráìsì 1213. Ẹ̀dẹ̀ ń bẹ̀bẹ̀, ṣé tipá ni?
Ọlọ́mọ mẹ́jọ mélòó ló
Sóyè ilé yín ni bàbá.
Ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀.
Ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ ọmọ kékeré ṣe eléyìí pọ̀.
Ẹ̀hẹ́n, ṣe ti gbọ́? Òun lẹ ti gbọ́ yẹn. Wọ́n ní ẹ bọ́lẹ̀ ń bẹ̀, tí ò bá ti yé yín mọ́, ẹ park well, òun ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ park well, kẹ́ sọnù, kẹ́ rìn jìnnà, kẹ́ rìn sọnù. So ara ń ta àwọn aráàlú. Gbogbo ìyà tẹ́ fi ń jẹ wọ́n ó ti ń dé góńgó. So màá tún fún yín ní another video. Eléyìí kíní ló sọ? One of our son, yeah, our son. Mò ń bọ̀ o, ẹ dúró fún mi o. One of our son, that is a freedom fighter, Fẹ́mi Fálànà, SAN Fẹ́mi Fálànà, òun ló sọ eléyìí nínú meeting tó ń ṣe, the meeting they hold. So it talks about how they are liars, this Tinubu organization and Gbajabiamila, onírùngbọ̀n funfun bí òbúkọ funfun. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí SAN Fẹ́mi Fálànà sọ. Ó ní.
AGC のテフロンが表面に使われて
Ẹ má bínú jàre, ẹ má bínú, ẹ má bínú, pardon me for that. Mò ń bọ̀ o, just give me a second. Okay, ó ní.
For explanation on this. In December, December 7th, this regime, Tinubu, Bola Tinubu administration, gave out 135 billion naira to governors to fight COVID-19.
Ṣé ti rí? Ó ní. Ẹ máa gbọ́ o. Billion, billion, trillion.
Do you know what I'm talking about?
Owó tá à ń fetí gbọ́ tá a rí.
They gave out 123 billion to, not 135, you can go. To fight
Even it's in Google. You can Google it.
Furthermore, and this must be our demand from here.
This is SAN Fẹ́mi Fálànà.
This regime must, and if we have to go to It's so fundamental.
Ẹ gbọ́ o, ẹ gbọ́.
This regime
Yes, sir.
Solomon Asare,
must, comrade,
Yes.
you are welcome to the platform.
Warehouse the gains of the removal of fuel subsidy
Please share, share, share to your group. Let them hear this.
and channel it towards alleviating the poverty of our What I mean is this, again, you can Google.
Let all the bastards in the government, let them hear it. All these people that they are destroying our land. Ẹ jẹ́ kán gbọ́ sétí.
In April last year, What the three of government, the federal government, the state government, and local government share was 655 billion naira in April.
Iṣẹ́ ibi tó ń ṣe. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
When subsidy was removed,
Àwọn àgbà lọ́ọ̀yà ló ń sọ̀rọ̀ o.
right? Fuel subsidy.
Subsidy.
Since June, according to the Minister of Finance, you can Google.
You can Google it. Google all. You will see it there.
There's no month, no month that less than 1 trillion has been shared.
Olè. Liars. Trillion. Ṣé gbọ́?
As a matter of fact, you can quote me on this. In June last year, what they shared was 1.9 trillion.
Trillion. Trillion. Trillion.
They were embarrassed when they got to Abuja.
Owó tó wúwo létí.
Where is this money come from? What are you going?
Eh? All liars.
They had to save 900 billion
Ẹ jọ̀ọ́, ẹ bá wa share ẹ̀.
and shared, please, and shared 1 trillion in December last year.
A tún gbé padà, ẹ gbọ́ dáadáa. 1 trillion. Òun náà pín láàrin ara wọn.
You know, the governors came to Lagos to celebrate with Governor Bola Tinubu, President Bola Tinubu. Are you aware?
Yes.
That month, what was shared was 1.7 trillion.
Trillion, trillion. Ṣẹ gbọ́? Another trillion.
That is apart from the 135 billion I just told you about in December. So if anybody tells you Nigerians must sacrifice because there's no money, tell them what they are saying is but the federal government is
Olè ní gbogbo wọn, olè. Bàráwò bá ń sá. Ẹ gbọ́.
And if we have to go to the street, it's so fundamental. This regime
We have to go to the street.
must, comrade, must warehouse The gains of the removal of fuel subsidy and channel it towards alleviating the poverty of our people.
Yes.
What I mean is this, again, you can Google. In April last year, what the three tiers of government, the federal government, the state government, and local government shared was 655 billion naira in April. When subsidy was removed, right? Fuel subsidy. Since June, according to the Minister of Finance, you can Google Wale Edun, there is no month, no month that less than 1 trillion has been shared.
They say you should Google all. Please share it.
As a matter of fact, you can quote me on this.
Kindly share it.
In June last year, what they shared was 1.9 trillion. They were embarrassed when they got to Abuja. Where is this money come from? What are you going? They had to save 900 billion and shared, please, and shared 1 trillion in December last year. You know, the governors came to Lagos to celebrate with Governor Bola Tinubu, President Bola Tinubu. Are you aware?
We are aware.
That month,
We are aware of all.
what was shared was 1.7 trillion.
Huh.
That is apart from the 135 billion I just told you in December.
Ọ̀gá. Eléyìí burú o.
So if anybody tells you Nigerians must sacrifice because there is no money, tell them what they are saying is bunkum. Bullshit.
Bullshit. Bullshit.
So what we should be demanding, where are the gains of subsidy removal?
Demand for your life. Demand for your life. Wake up.
Do you understand me? When we have a situation like this, a little situation under Abacha, as bad as Abacha was, he set up what we call the PTF.
Àwọn olè ló ń rule yín.
You understand me?
Yes, sir.
The gains of fuel increase then was kept and used to address infrastructural crisis in the country. So this time around, we are demanding for our right because what they told us, all of us, subsidy is gone. I mean, they said the gains of subsidy will be used to address the problems of unemployment, of insecurity, of food crisis, and so on and so forth. But today, the people have been forgotten. These National Assembly people who are pretending in the last few days, senators call the managers of the economy, House of Rep call them, and they address the price that we want to help the poor. Let the poor breathe.
Let the poor breathe. That is their slogan.
This one, please, each of them in Abuja,
And they are liars.
including those who had no bicycle before they went there, gave themselves a 160 million naira jeep, each of them.
Hear the true word. Wọ́n ti pa wá sáyé.
Yeah.
And I'm going to try and challenge you, comrades.
Àwọn armed robber.
The budget of National Assembly this year was 178 billion naira.
Àwọn bandit. Ṣé ń gbọ́? Everything na trillion billion, trillion billion.
The National Assembly members themselves rewrote the budget and raised it to 344 billion.
No million again. They don finish us o.
And they pretend, oh, that we have to suffer together. We understand your pains. We are addressing your problem.
It's a lie.
Liars.
It is a lie.
It is a lie.
Unless you demand for your rights, nobody will give you your rights.
Exactly. That's what we are talking about.
Yeah.
I think Fela made it.
Demand, wake up. Demand for your right.
Eh?
Stand up.
Nobody, human rights not my property. Nobody can dash me.
Stand up.
So we must end this
Masses, only you can do it.
with a commitment
Only us can do it.
to mobilize our people to demand for their rights.
Let's stand for our right. Let's stand for our right.
ト ヨタにて期間従業員 を募集しております。
Sorry, jàre.
入社祝い。
To demand for our right.
We must. It's very important. This is what we have been shouting. This is not a ṣeré-ṣeré. Kò ń ṣe àsìkò ṣeré-ṣeré leléyìí o. Torí wọ́n ti bayé ọ̀pọ̀lọpọ̀ èèyàn jẹ́, wọ́n ti pa èèyàn sápá ayé, wọ́n dẹ̀ ti pa àwọn èèyàn sápá ọ̀run. Gbogbo tá à ń sọ yìí òtítọ́ ni. Òtítọ́ ló bá dé. Àwọn olórí burúkú tó wà lókè yẹn, àwọn náà ń ṣe gbogbo iṣẹ́ burúkú yẹn. So ẹ dìde mọ́ wọn. Ẹ jẹ́ kí n play last video ká tó wá kágbá wá ńlẹ̀. Ti Sowore náà ni, ti Sowore. Ìgbà tán lọ sí kóòtù, wọn ò rẹ́jọ́ rò. Ìgbà tán lọ kóòtù fún treasonable felony tán charge ẹ̀ fún, wọn ò rọ́rọ̀ sọ o. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀ lọ́wọ́ kan. Ó yá, ń bọ̀. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀ pápápá.
We all know this popular Nigerian activist.
Now let me bring the real video gangan. This one is a Sowore this thing.
Yes. A hungry
Oh yeah, go on song, go on song.
Regarding our case, as we have always told you, the federal government has no case, and they are not interested in prosecuting any case.
This is the video. Ẹ máa gbọ́ o.
When we got to court today, they brought two lawyers who look very confused, as usual.
Sowore nìyẹn, ẹ ti rójú ẹ̀.
Yes. The last lawyer who was rude to us, they claim they have transferred her out of the Ministry of Justice or the Ministry of Injustice, which is back here. And they said because they just received the case file, they are not ready for trial again today.
The Minister of Injustice. Àwọn liars.
This is after 5 years.
Liars in the house.
In the case that ought to be going on on a daily basis, the trial is supposed to be going on on a daily basis. So, of course, we, as you can imagine, there are a lot of legal fireworks in court, including me getting into the fray, reminding the judge that he threatened last time to dismiss this case.
Àwọn ògbólógbòó olè, àwọn náà ń rule yín. Ògbólógbòó liars.
Why is he still not doing the needful? But the judge, as usual, also gave his own excuses that he wants to exhaust the process. We know that if they have 100 years, they have no case.
Yes.
And we said it from the beginning, and I keep reminding everybody, in 2019, before I was arrested, that nobody can prosecute us. Nobody can prosecute the revolution. But the good news is that the revolution they are running from is getting closer.
Exactly.
As I've always said, when the revolution wants to happen, a lot of events will happen. But the last trigger is always hunger.
We are getting there.
And the people of Nigeria are very hungry this time. And as you know, an angry man, I mean, a hungry man is an angry man.
Hungry man is an angry man. Yeah.
So, yes, a hungry man is a revolutionary.
Everything is there.
So Nigerians have been taken for granted.
We are tired.
They have been battered.
We are fed up.
People have been destroyed.
It's time to fight back.
Businesses are leaving the country once again. People cannot afford to feed anymore, even if they want.
Ẹ̀yin ọmọ Yorùbá, ọmọ Yorùbá rere, ẹ gbàdúgbò yín, ẹ gbalẹ̀ yín.
Insecurity everywhere, kidnapping in every corner.
It's true.
And the currency of the country. As my friend here, Deji, has always advised that if you have dollar, keep it. Oh. If you have dollar, keep it. And based on our own prophecy too, I said the dollar will reach 1,500. It's going to 2,000.
Even the pounds now is 2,000.
What they have been doing is they are mopping up the dollar at 1,400.
1 pound is 2,000 naira.
They will release it during the Hajj.
For God's sake. Ah,
Because over 35,000 Nigerians go to Saudi Arabia for Hajj, and they take an average of $20,000 with them.
wọ́n ti pa wá o. Àwọn apààyàn.
So the dollar will go to 2,000 around that time. You can mark it. They have done everything to destroy the economy.
They don destroy am.
They have done everything to break an average Nigerian.
They don destroy am finish.
And one of my greatest fears when we were under Buhari is that we wake up one day and say that Buhari is even a better person. That's where we are now. People are saying that some people are even asking that Buhari should come back.
Hey wo. Hey wo.
Yes.
Because the worst has, and I tell you, the worst is yet to happen.
Ewo.
This is, I mean, Tinubu is not even in power for 1 year. And everybody, including those who voted for him, and those who are saying that it is our turn.
We are in the junction now. We are in the junction of
What is their turn now is suffering, hunger, starvation, sorrow, and a bloody lifestyle that is intolerable.
killings, liars,
So while we are today discussing this, We might as well also be planning a showdown with the federal government.
bandits, is their turn. Exactly. Let's stand up together.
And we will reach out to you very soon, Nigerians. And we have been saying it. Nobody is your savior.
In a collective way, let's reach out together and fight this fight.
It's you that will have to save yourself this time around.
Wake up. Ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde, ẹ dìde lórí ẹsẹ̀ yín.
I want that to be very clear to Nigerians. But don't be afraid. You all know that when we started this case, if you come to this court, police, army, DSS will come.
Ọmọ Yorùbá nation. Ẹ jà lásìkò tó yẹ kẹ́ jà.
But now they are tired. Yes.
Ẹ jẹ́ ká jà lásìkò tó yẹ ká jà.
Destroy the economy.
And this is the time.
They have done everything to break an average Nigerian.
They have destroyed every livelihood, every properties, everything.
And one of my greatest fears when we under Buhari is that we wake up one day and say that Buhari is even a better person.
Thank you, jare. Fine.
That's where we are now.
Vincent.
People are saying that some people are even asking that Buhari should come back.
God will bless you.
Yes, because the worst has, and I tell you, the worst is yet to happen. This is, I mean, Tinubu is not even in power for 1 year, and everybody, including those who voted for him, and those who are saying that it is our turn.
The pound sterling is 2,000 as at now.
What is their turn now is suffering, hunger, starvation, sorrow, and a bloody lifestyle that is intolerable.
Dollar is 1,500. We cannot suffer any longer. We cannot suffer anymore.
So while we are at court today discussing this, we might as well also be planning a showdown with the federal government.
Exactly. Let's stand up.
And we will reach out to you very soon, Nigerians.
Listen. Let's stand up.
And we have been saying it, nobody is your savior.
Let's call ourselves. Let's organize ourselves.
It's you that will have to save yourself this time around.
Yeah.
I want that to be very clear to Nigerians. But don't be afraid. You all know that when we started this case,
We are not afraid of them. They are not. They are just in
police, army, DSS will come.
a small figure. They are small in a number.
But now they are tired. Yes. So I just want you to know that very soon.
We are more than them. So that is it. That is it for Sowore. So my people, just share this thing. Let it go around. We need to organize ourselves in a collective way. Let's gather our power together. They are just in a few number. We need to stand up and fight this fight if you want your life to be better. So me, I say this, I rest my case. So I will be back with more news. So have a lovely week. Bye. Take care.